Ó ṣeun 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 àyàn mi, òkú ohun. Mo kí yín, ẹ káàbọ̀ sí àgbàlá bàbá àti ìyá Akéwèjẹ. Oyèdòkun Awólérè ní orúkọ tèmi àti màmá wa
Fólúkẹ́ Adébísí Awólérè.
Láti ìsinsìnyí lọ, ẹ̀yin ọmọ mi, ìwà ọmọlúàbí òun ni mo fẹ́ kọ́ yín, nítorí wípé ìwà ọmọlúàbí òun ló ṣe pàtàkì jùlọ nínú gbogbo ohun tí ẹ̀dá ọba jẹ́ láyé. Èèyàn gbọ́dọ̀ níwà re, ó gbọ́dọ̀ ní ọ̀rọ̀ tútù lẹ́nu, ó gbọ́dọ̀ ní ọ̀rọ̀ re lẹ́nu. Ọmọlúàbí ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú nǹkan tí Yorùbá kà sí àwọn nǹkan pàtàkì. Torí náà mò ń sọ fún yín ní wákàtí yìí wípé ó yẹ ká jẹ́ ọmọlúàbí. Ẹni tó bá jẹ́ ọmọlúàbí òun ló lè gòkè àgbà, òun ló lè dé ibi gíga, òun ni ó lè rí bá ti ṣe, òun ni ó lè rọ́nà gbégbà. Tá sì ní ọmọlúàbí kì í ṣe olówó o, kì í ṣe tálákà, kì í ṣe gbajúmọ̀ o, kì í ṣọ̀mọ̀wé o, kì í ṣe sànmọ̀rí láàrin ìlú o. Ọmọlúàbí ènìyàn ni ẹni tó kó gbogbo ìwà rere pọ̀, ẹni tí ó jẹ́ ojúlówó ènìyàn àtàtà, tí gbogbo ayé mọ̀ sí ènìyàn àtàtà. Àwọn baba ńlá wa tiẹ̀ máa sọ wípé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, àti wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Nítorí náà gbogbo wa ló yẹ kó jẹ́ ọmọlúàbí o, gbogbo wa ló yẹ kó jẹ́ ọmọlúàbí o. Àtẹ̀yin tẹ́ ń wò wá nílé, gbogbo èèyàn pátápátá ló yẹ kó jẹ́ ọmọlúàbí. Kí ni mo wí o?
Gbogbo èèyàn pátápátá ló yẹ kó jẹ́ ọmọlúàbí.
Ẹ̀hẹ́n, ìdí nìyí tí màá fi sọ fún yín pé ọmọlúàbí ènìyàn ó gbọ́dọ̀ ní ìtẹríba. Ọmọlúàbí ènìyàn ó gbọ́dọ̀ ní ìtẹríba. Ọmọlúàbí ènìyàn kò gbọ́dọ̀ jẹ́ aláfojúdi. Ìyá wa wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ó fún wa ní orin tó bá ìtẹríba mu. Ó yá o, ìyá wa.
Ìyá lólùgbàwọ̀ mi tó ń tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ o. Èmi kì í yá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò jẹ́ kó ṣe fún yá mi o. Ìyá o, ìyá o, ìyá
Láti àgbàlá bàbá àtìyá Akéwèjẹ, orúkọ tèmi ni Oyèdòkun Awólérè àtìyá wa
Olùkẹ́ Adébísí Awólérè.
Ẹ níbí ni a máa dẹnu dúró. Ẹ tún pàdé wa nígbà míì. Títí dìgbà náà, ẹ máa fìgbádùn sayọ̀.
Ìyá ló.